Ìwé wúrà fàdákà, ẹ̀ṣẹ̀ gbọ̀wọ́ lè rí lọ́la tó kọjá rẹpẹtẹ.
Mọ̀ọ́sẹ̀ Wàsíìtì
Ìjọba Nàìjíríà síbẹ̀ sí ibẹ̀ sí ibẹ̀. Gbogbo mọ́tò bá lọ náà bàbá sílẹ̀. Kọ́fà àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀ Saheed Òṣùpá. Ìyàwó òjò nínú ìjọba. Bàbá òjò nínú Olúwa. Ẹ̀yin tó jẹ́ tí wọ́n lù sáyé ní ìyẹ̀mọ́ra yín. Ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ ṣẹ́tù Saheed Òṣùpá. Ẹ yọjú ẹ̀ láàrin ara yín. Ẹ jẹ́ kó ọmọ ọlọ́mọ sílẹ̀, àwọn ọmọ ọlọ́mọ kọ́ fowó sílẹ̀. Èèyàn kì í wáyé náà bàbá bàbá sílẹ̀. Àwọn abẹ́ṣe fẹ́ yanjú ẹ̀ Saheed Òṣùpá ní kíákíá, ní kóbó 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 kóbó, bí àṣà ìdìbò ní kóbó kóbó, ẹgbẹ́ gbèsè kóbó kóbó. Ìjọba tó sọ fún ilé ẹgbẹ́ gbèsè kóbó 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 kóbó. Ìjọba aláburú ẹ̀dá tó fi gbé gbèsè kóbó kóbó. Ẹ̀yin ìjọba èèyàn dára ni ẹgbẹ́ gbèsè kóbó kóbó. Gbogbo tó bá gbà sáyé ní ìrìnà fún. Kọ́fà àwọn ọmọ ọlọ́pàá sílẹ̀ Saheed Òṣùpá. Ẹnìkan sọ pé kọ́kọ́ negotiate ẹnẹgo ẹnẹgo kọ́kọ́ ọlọ́pàá sílẹ̀. Tọ́ba yọjú ìyẹn tán ẹ bá sẹ́tù yòókù láàrin ara yín. Ànípa kápọ̀ nínú òmìnira àwọn mẹ̀kúrò kan ti gba bá mú. Kí ló tún wọ́n dé ọ̀tọ́ tó fà ẹ́ bẹ́ẹ̀ ní wọ́n lọ? Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ Saheed Òṣùpá. Ògùrù sábà wà wà lálẹ́ yìí. Bàbá ìgbé ìṣòro bàbá àṣùlẹ̀. Ògùrù kára ní season 3. Òṣùpá